Your Bobrisky, guys.
Yes, so catch Bobrisky live on the 8th of January 2023 in Abeokuta for ROCKLAF Studio Film Academy graduation.
Yes, sir.
She's going to be there live. Yes, so.
Right?
Hi lovers, my name is Bukola Olatunji. Guess what, guys? I'll be live at ROCKLAF Studio graduation on the 8th of January 2023. Please, I'll be expecting you. I'll be there with my style, with my swag. Ẹ mọ̀ ó máa bad. Pàdé mi. Thank you.
Yeah, what up, people? Still your homeboy, Mimi T. We're representing to the fullest. You know what? We're going to be live at ROCKLAF Studios graduation. Come 8th of January, 2023. Catch me there if you can. One love, yo.
Hi guys, my name is Tunde Adejumo. Catch me live on the 8th of January 2023 for ROCKLAF Studio graduation. It's going to be fun, it's going to be massive, it's going to see a lot of celebrities, Yomi Fabiyi, and it's going to be massive. Come all, come on.
Hi guys, my name is Salami Bisola. Catch me live at Cultural Center, Abeokuta for ROCKLAF Studio graduation on the 8th of January. See you there.
Yippee, yippee. Hey guys, it's your Bobrisky. Catch me live in Abeokuta, January 8th for ROCKLAF.
Hi, my name is Francis Onwochei. I'm an actor and a filmmaker. Let me join to invite you to join Yomi Fabiyi and the ROCKLAF Academy at the graduation ceremony happening on the 8th of January 2023 at Abeokuta. It's going to be massive. So, see you there.
Yeah, good day, my people. My name is Ibrahim Bashir. I'm the producer of the movie White Lion. I'm here to inform you about the good news. Ẹ jẹ́ ká jọ pàdé ní on the 8th ní Abẹ́òkúta fún ROCKLAF graduation. I'm going to be there live. I want you guys to come and join me next month. Like, you are going to enjoy it, trust me. God bless you.
Hello, my amazing family. My name is Ireti Osayemi. I am an actor and I'm here to talk to you today about the graduation of a ROCKLAF Studio students. Yes, it's happening in Abeokuta on the 8th of January. I'm going to be there live and I'll be expecting you. Please come party with us. See what we do firsthand. See you on the 8th of January. Be our guest. I'll be waiting.
Hi guys, it's your boy Gida Bless. We're going to be live at the Cultural Center Abeokuta on the 8th of January 2023 for ROCKLAF Studio graduation. It's going to be a different experience entirely. Guys, don't dull it. Let's all gather there to celebrate my own person. Yomi Fabiyi. All right, God bless you all as we come.
Hi guys, my name is Regina Chukwu. I'm a movie maker, I'm a producer. So I am going to be live at ROCKLAF Studio graduation and banquet. So I want you guys to be there if you can, because it promises to be interesting. Thank you and God bless.
Hello, my wonderful people. My name remains Shola Kosoko Abino. I'm using this medium to invite you all to ROCKLAF Studio graduation coming up on the 8th of January next year. I'm going to be there. I want you to be there. It's happening at Cultural Center, Abeokuta. Come one, come all. Let's catch fun.
Hi guys, my name is Eniola Imisioluwa. Catch me live on the 8th of January 2023 for ROCKLAF Studio Academy graduation. Trust me guys, it's going to be fun. A lot of fun is going to be happening on the 8th of January. Catch me live.
Bàbá Kílẹ̀ ló kọ tèmi, àgbáyé pawọ́pọ̀ wọ́n pè lọ́rọ̀ àgbà. Ẹ pàdé mi ní Cultural Center ẹ̀yìn ní Abẹ́òkúta, ẹ̀yìn lógùn State. Nítorí kíni ná? Nítorí ROCKLAF Studio Film Academy, èyí tí Yomi Fabiyi jẹ́ aláṣẹ àtolùdarí, níbi tí àwọn ọmọ tí mùsèmùsè wọn dá músè tí wọ́n ti gbà yọ̀ǹda èyún lọ́jọ́ kẹjọ oṣù kínní ọdún 2023 tá a wà yìí. Yorùbá bọ̀ wọ́n ní lẹ́yìn ogun làálàágùn, bá a bá sì ti làágùn tó dènà ká jogún, bàbá wa jogún tó wá kú bá sì sògùn dogójì. Ẹ fẹ́ mọ̀ bá sì sògùn dogójì. Ẹ pàdé mi ọ̀rọ̀ àgbà ní Cultural Center ìyún ní Abẹ́òkúta ní aago 10 gẹ́rẹ́gẹ́. Ire lójú owó rí, ire kàǹkà.
Yé yín,
Ẹ̀yin tAbẹ́òkúta, ẹ̀yin tí industry, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Lúbúlúbú Ojú Ọlọ, ó ti yé yín. On the 8 ní January tá a fẹ́ bọ́ sí yìí ní ọdún tuntun, nǹkan tuntun ti fẹ́ ṣẹlẹ̀. ROCKLAF, àwọn ọmọ wọn, wọ́n fẹ́ ṣe graduation. Ó ti yẹ àwọn ọmọ Yomi Fábíyì ní ẹ sáà ti mọ Yomi Fábíyì pé ó ta lẹ́nu gan, ó ti yé. Wọ́n wá fẹ́ ṣe kí ni ọpọlọ yẹn ó ti sọ̀kalẹ̀ sórí àwọn ọmọ kan. Wọ́n wá fẹ́ fún wọn lómìnira pé káwọn náà dá dúró, káwọn náà máa ṣe tó dáa tó dáa nínú ayé. Ẹ wo ìjọ yẹn máa ní agbára. Program tó ń bẹ níbẹ̀ níjọ́ yẹn pọ̀ gan, ó ti yé yín. Ẹ pàdé mi ní Cultural Center Abẹ́òkúta, ó ti yé, ní graduation àwọn ọmọ ROCKLAF. Ah, Lúbúlúbú Ojú Ọlọ yìí mọ̀ tù kẹlẹ̀, kí ló dé tàrí mi ní jàgé sáà lọ́kàn ní mímọ́ fọ̀gọ́ mi. Ẹ fẹ́ mọ bó ṣe lọ, ẹ já pàdé níbẹ̀, ẹ mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
My name is Mustapha Sholagbade. I'm here for ROCKLAF Studio. January 8th, ẹ ṣáà ti máa gbọ́ graduation àwọn students ó máa happen. Gbogbo mẹ́dẹ̀mẹ́dẹ̀, everything ó ti wà nílẹ̀. Tó ti ra àǹkárá ẹ̀ ṣá, ó ti gba pass. Tó bá ti wà àǹkárá, ò ní wọlé o. Understand? I'm gonna be there live and direct and all that artists, you understand? It's gonna be fun. We're gonna have a lot of fun. Come and let's enjoy ourselves. January 8th it's gonna be a blessing year. 2023. Ìṣàmọ̀ Yomi Fabiyi ó.
Yeah, ROCKLAF Studio tó gbé dé o lábẹ́ àkóso Yomi Fábíyì, ó fẹ́ ṣe ìgbàyọ̀dá fún àwọn ọmọ tí wọ́n kọ́ṣẹ́, tí wọ́n yanjú dáadáa, tó ṣe fi hàn ní January 8 ní Cultural Center ní Kútọ̀ ní Abẹ́òkúta. Èmi náà wà ńbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fẹ́ràn Yomi Fábíyì, tẹ́ fẹ́ràn àwa tí à ń ṣeré orí ìtàgé, ẹ wá bá wa yọ̀, ẹ wá bá ọmọ wa yọ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé àwa náà tún ti ń fi àwọn kan lẹ̀ torí pé ọjọ́ ọ̀la kò lè dára. Ẹ ṣé o. Yomi Fábíyì ló ń pè yín o, Bọ̀bọ́ bí ló ń pè yín. I am the National General Secretary, TAMPAN Nigeria and Overseas. Thank you very much.
Ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Juliet Jato. Ẹ jọ, ìròyìn pàtàkì kan mo mú wá o. Ṣe rí next year 2023 January on the 8th, èmi ni tí yín tòótọ́, a máa pàdé ní Cultural Center l'Abẹ́òkúta yìí fún ROCKLAF graduation. Yéé! Ẹ jẹ́ ká wá mú nǹkan lẹ̀, ó yá, go down low, catch you all, see you.
Hi guys, my name is Adi Adebero. I am here to tell you that come 8th of January 2023, I will be live at the ROCKLAF Studio graduation, and I want you to be there. Live in Abeokuta. Come on, come on, let's have fun. Yeah, see you guys.
Orúkọ mi ni Jimoh Ọláyẹmí, gbogbo èèyàn mọ̀ sí Yemkem. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Yomi Fabiyi kò ń báyàn ìrà tí ó lọ́mọ́nú. Kí ni Yomi tún gbé dé báyìí? A fẹ́ ṣe graduation fún àwọn ọmọ wa ní on the 8th of January ní Cultural Center l'Abẹ́òkúta. Ṣé ẹ mọ̀ pé Yomi kò ṣeé dúró wò, bàbá àgbàlagbà ni. Ẹ tẹ̀lé, ẹ jáde wá, ẹ dàgìrì, ẹ yẹ wá sí Yomi náà ní ROCKLAF ẹgẹ́ ẹ̀gbẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your